Ọlọ́run jẹ́ kí àlàáfíà ọ̀jọ̀ba ló gbọ̀sán. Ṣe é rí ìlú tí ò bá sàlàáfíà, kò ní development o. Àwọ̀ ọ̀fẹ́ kíjọ ọ̀sẹ̀lẹ̀ èmi náà lọ́ọ̀nù wa tó súnmọ́ mi, ẹ ṣe sùúrù, ẹ mọ́ jà ní màmá wí. Torí àwa ní dúkìá ńlẹ̀ yìí, dúkìá wa pọ́n lu yìí, ilé ta ní kì í ṣe kékeré kékeré mẹ́ta, dúkìá wa pọ́n ńlẹ̀ yìí. Abẹ́ gẹ̀ẹ́sì, ṣé ìfẹ́sẹ̀tì tó wà lọ́wọ́ bọ́sọ̀ yẹn gan-an tó wá jẹ́ ìfẹ́sẹ̀tì ọjà 10 naira ni, ọjà 10 million, ọjà 10 million, ọjà 50 million naira ni bá a fẹ́ kọ́ bàjẹ́. So èmi kí wàá lóko náà pé ká ṣe sùúrù. Ṣé rí gba ẹ lọ́wọ́ pé ọ̀dọ̀ bọ́ọ̀mù mọ̀ wà, ọ̀dọ̀ bọ́ọ̀mù ní sì máa wà, àfi tí ò bá ṣe ìtọ́lọ́run ramọ́ lókun. Tó èmi gbọ́ náà gbọ́ níbẹ̀. Àbẹ̀rẹ̀ pé bí sọ mo sọ fún àwọn èèyàn tó bá jọ ṣe meeting, mo ṣe meeting láàrin afá yẹn, èyí lè ka ibi tí mo ṣe pẹ̀lú wọn. Èyí kí àwọn tó wọ́n sọ sí allowance. By this time last year, mo fọkọ bọ̀ àkọrọ. By this time last year, wọ́n bá tàtà lọ́nà. By this time last year tí wọ́n gbẹ́jọ́ lọ sí kóòtù tá àwùjọ rẹ̀, wọ́n ní kí n san 2 million fẹ́ nìkan, mo san 2 million kó dáríjì wọn. Yóò wà lọ́jọ́ iwájú wa máa sọ ẹ̀tọ́ kó wọlé.
Ó sì gbà, ó sì tún bẹ́ẹ̀ ń bí ọ tẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe akọ ẹ̀yìn.
Ẹ̀dọ́ ìdákọ̀ sùúrù torí pé ọgbọ́n sọ̀rọ̀ àfẹ́ wàhálà. Èmi sì dún Ọlọ́run ọ̀sán mọ́sáàsì lọ Ọlọ́run dájọ́ pé ìrẹ́ àbí tó ti kí mọ́sáàsì yẹn kékeré kọ́ ọ̀sán ìjà ìbútẹ́ wo yẹn kó má dó tì mọ́ọ̀mù ìran bàbá mi mo dúró tì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wo kan ní mo láṣẹ ilẹ̀ bá bàbá mi, bàbá àsìfá, nígbà tí wọ́n suspend ìyá Abógundé tí wọ́n bàbá kírun, bá make sure pé wọ́n dákẹ́ padà fún Abógundé. Wọ́n ti 2002 làbógundé náà fi dúró tì wá pé bẹ́ẹ̀ bá gbé mọ́mú yìí lọ sílé òkè mọ́sí padà, nǹkan ṣẹlẹ̀. Ìtàn àwọn sọ̀rọ̀ ni àkọ́tà lẹ́ni. Kábíyèsí wọn lóde kẹ́mi wọ́n gùn, wọn ò rí ìjọba yìí ṣe, Ọlọ́run dá wọn láàmú, Ọlọ́run dá wọn láàmú. Ṣùgbọ́n tá a sọ ń bẹ̀ ni wípé gbogbo wa lọ́mọ wọn, tá a bá ṣẹ̀, wọ́n ní àṣẹ lórí wa láti bá wa wí, àti mọ́ọ̀mù àti pásítọ̀ àtàláyè tí ní o wà láìbàbí kaba nínú àìwá wà wọn nìkan lẹ́gbàá. Ṣùgbọ́n èyí tá à ń sọ ni pé tí ẹ̀ bá ṣẹ̀ abẹ́kábẹ́sì, wọ́n dáríjì ìmáàmù. Wọ́n tún fún wọn one to one náà lójú pọ́n sọ yìí kìí bá pé nǹkan tó ń bọ̀, kí wọ́n dákun abẹ̀ wọn ni ìmáàmù ṣẹ̀ wọ́n, bá ṣẹ̀ wọ́n tàbí wọ́n ṣẹ̀ wọ́n, wọ́n kàn bá dáríjì ìmáàmù, torí pé gbogbo wa mo sọ fún wọn ní kábíyèsí pé kábíyèsí ẹ pè wá papọ̀, àwọn tí àtàwọn tó mi ní kó kálukú wí tẹnu ẹ̀ mọ́ sáyẹ̀ tí wọ́n wù yìí o, mi ò mọ̀ mọ́mù yìí rí fa tálùkù sọ́dọ̀ mi. Àwọn ọ̀rẹ́ mi yìí wà bẹ́ẹ̀, mi ò kọ́ sí ìgbà bẹ́ẹ̀, àwọn ológun wa ẹ̀ẹ́dẹ́kọ̀ ẹ̀dá sí pé ọmọdé ayélujára rẹ̀ duly signed by Ayélujára family. Ẹ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ gbà tí wọ́n joyè yóò lè wọ́n sọ fún sínú àkáǹtì Ayélujára family.
Ayélujára family.
Bẹ́ẹ̀ account UB account.
Allahu Akbar.
Now ẹnì kò tí ì wá bá mi lọ kó wá yọ kalẹ̀ kó wá proof beyond reasonable doubt pé ọmọ ọkùnrin yìí sọmọ ní Ayélujára. Tọ́lẹ̀ proof rẹ̀ beyond reasonable doubt, àwọn àlọ́ ìsalábòsí yẹn, ṣùgbọ́n ìlẹ́sìn beyond reasonable doubt, ẹ̀ ìkàgùn wọn kí jẹ́ ìkàgùn máa fún ilé lóyè, ilé wọn fún lóyè kàkọ́kọ́ ee kìnìún kan lè kọ̀dẹ̀sílẹ̀ tí ò ní sí ìfọ̀ àkọsọ Nàìjíríà gẹ́gẹ́ aláwọ̀ pé bí ẹ bá ṣe 10 years ní ibì kan Ebi rẹ̀ la wà aláì sàkárí àbí kí ló kọ wọlé sábó ọdún wọn ṣe kásílọ̀ ló gbọ́ sọ yìí ìbáwọ̀ sáré aláì sàkàràwú, aláì sàkàràwú kásílọ̀ sábó sábó tàrà.
Bẹ́ẹ̀ ni ti dọ́mọ.
So alẹ́ Alhaji Goda. So ebi gbà mí Àti pé bá ní ìmọ̀ọ́mù mùsùlùmí ni. Gbogbo document ẹ̀ ẹ lọ sọ àwọn díẹ̀ nìkan fún yín. Ìjọ kan àwọn Ọ̀yọ́ yẹ kọ́ wà náà, Ọ̀yọ́ State Muslim Council ó wá ṣe investigation.
Alájà wa láì fún wa.
Wọ́n dẹ̀ sọ lọ́rọ̀ pé táwọn bá jẹ́ pé àwọn bá rí rọ́bì táwọn wá ṣe, àwọn ó so Ògbómọ̀ṣọ́, àwọn dẹ̀ jí mi lóru wípé kí n pa lẹ́yìn mọ́. Nígbà tí wọ́n dé, tí wọ́n lọ bá ìmọ̀ tó ẹ̀ta fi rẹ̀, sàbíkẹ́tì ìmọ̀ kó jáde tó jẹ́ àràbí kí wọ́n túmọ̀ rẹ̀ tí wọ́n lé ayé rárá nínú àwọn sàtífíkẹ́tì ẹ̀, wọ́n tún bá wọn lọ lé wọn, wọ́n ta fún àwọn kọ̀ọ̀kan ṣe báyìí lórí. Now, nígbà tó wá rí báwọn àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, àbáwá ìmọ̀mí gbogbo òun ló dìde ìfẹ̀jíṣẹ́ wa, wọ́n padà jọ́ lọ wọ́n àti àkókò tọrọ ọ̀bá rí bá a ṣe wí ni àwọn gangan làwọn ò jìnnà kalẹ̀ lóru pé kíkó lẹ́yìn mọ́. Ṣùgbọ́n òwe táwọn rí ìmọ̀ọ́mọ̀ wàdà làwọn àwọn náà wà chairman fún àtọ́ fi sáì kéde local government táàmù àgbà yẹn, state of origin àwọn àgbà ìdílé yìí, evidence wà. Wọ́n ti lọ bá wọn ṣe ìkan nígbà tó wà lábẹ́òkúta, wọ́n lọ bá wọ́n lọ gbà tó fẹ́ wé láàárín wọn lọ bẹ̀, wọ́n fẹ́ yàwó, wọ́n daṣọ wọn kan àrí fídíò rẹ̀, àrí gbogbo ẹ̀. A sọ pé ìmọ̀ọ́mù wọ àwọn àwà kan tá a láwọn kọ̀ dà, ṣùgbọ́n ṣé oògùn orí fọ́ ni kábẹ́ẹ̀ lórí?
Orí fífọ́, orí bíbẹ́ sóògùn orí fífọ́.
Kábẹ́ẹ̀ lórí ètò bá kù tí ọba tó ẹjẹ́ á mọ̀ sọ fún wọn díẹ̀díẹ̀ tí ó fi padà. Káà ló sì wò ṣé ìmọ̀ọ́mù ìsín sáwọn náà ṣé bẹ́ẹ̀ wọ́n rí lónìí? Wọ́n ti jà wọn wakọ̀ kan. Ẹ rí pé mọ̀gbà kan bá dúró tó máa wo ojú aago, wọ́n kàn lọ jókòó ni, wọ́n kàn mọ́ lọ́ọ̀ni mọ́fù tètè nìsín, wọ́n ti kí wa káàkiri, ẹ kú jókòó, wọ́n ti bá fún wa kankan lóògùn bọ̀sọ̀ tá a wà yìí o, ìyẹn máa tẹríba fún yẹn ni. Ẹ bá ra àgbàlagbà fún ọba kankan etí òye wọn àfi yé wọn díẹ̀ díẹ̀. Ẹ wá Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ kí wọ́n bọ́ sí bá a ṣe fẹ́.
Àmín, àmín.
Ebi náà dá tán, ó tẹ́bi náà kù sí pẹ̀sàfù inú wà mí, àwọn ọ̀rẹ́ mi rẹ̀ lẹ́mọ̀sán inú wà tí mo ní tí ọ̀dà náà pé ọ̀dà ni pé mi ò mọ̀ yẹn pè.
Òótọ́ ni, òótọ́ ni.
Mi ò pè sáwọn náà wọ wà láwọn òde kíbi ẹbí làwọn ìyàwó mi gbogbo mo pè é báyìí èèmọ̀ lẹ́ẹ̀kan kó ń sẹ̀ mọ́ pé ẹbí lọ́jà dé kankan tí wàá lóye ọmọ òwe lè kọ́ kò ní bá mi sí.
Kì í ṣe pé fi ṣe kà.
Ó àbúrò ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi Kàmọ́rù ọlọ́gbà kàmọ́rù bínú gbogbo wọn dá wá tẹ̀ ẹ̀ yé béèrè kankan. Mo ní sọ orí ibi tẹ́mi kù sí o, wọn náà wà fara mọ́ ibi tí wọ́n dá sí wọn gbé eléyìí náà wọ́n fara mọ́ ìwọ bọ́ sí eléyìí o kọ́ ọmọ àgbà lọ́dọ̀ Ọlọ́run ètí mi náà tí wọn náà ò lè ṣe wà tẹ́mi ti ń gbà ládàá. Ẹ má jẹ́ kí gbogbo ládàá tán, ọwọ́ ìfòkù tí yóò dá sí yẹn. Mo sọ bọ́sá sí mo ní èbìrì náà lọ àníyàn tí mo ní sùúrù yìí àṣàlẹ̀ 1984 mo ti president bọ́sọ̀ sílẹ̀ yìí lọ wọ́n á pé Káyọ̀dé wọ́n ti mọ róò tó máa play, wọ́n á pé Káyọ̀dé àwọn Tí mo ti ṣe tó máa kó gbogbo sọ, tó máa kó wọn jọ, tó máa kó wọn jọ, tó máa kó wọn jọ, màá máa lọ káàkiri, máa kó wọn jọ.
1984.
Gbogbo àwọn ìkankan ni wọ́n fi tẹ̀lé mi tẹ̀lé wọn àmọ́ ní Ìbàdàn kẹsàn-án wọn lójókòó yìí. Yóò àlọ́wà yóò àlọ́nà wọ́n wá bá ti wọ́n kọ́ra káàkiri. Ebi ni first president tí wọ́n kọ́ sí abọ́lọ́kì ló gbọ́sọ̀ yìí, wọ́n gbọ́sọ̀ yìí lọ 1984, first is lórí kàlẹ́ndà yẹn. So àwa nífẹ̀ẹ́ ìlú ìtòdì kọ́, àti fẹ́rẹ̀ kábíyèsí, àfẹ́rẹ́ wọn gẹ̀rẹ́ wọ́n tó wá bà wá jẹ́ pé bóyá àṣẹ ìkẹlẹ́ yìí àwọn ọ̀dọ́ Ọlọ́run. Mo ti búra tẹ́ pé wọ́n bá lọ ibì kan, mo wá kí kábíyèsí ṣubú, ìgbéga mi tí wọ́n bá kọ́ lọlẹ̀ wọ́n tí ì bá ṣe bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n wá kó gbọ̀sọ̀ gàrí ọlọ́ gíga wọn bá mi, ọ̀la mi ó ti máa ga sí i. Àti bọ́lá ni ẹ̀ tó wà dáná ọkọ̀ ìbalẹ̀ ni Wẹ́n wọ́n mo ti tàbẹ́tì mi tàbí tàbẹ́tì mi ẹ̀ bó ṣe sọ̀rọ̀ jẹ́ lọ, bó ṣe sọ̀rọ̀ jẹ́ lọ tí mo ṣe bí èpè bó ṣe bá dọ̀ táwọn yẹn fọ pé ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́kun bá dà ní irúgbà tó wà bí iṣẹ́ tí mo forí gba ayé tí wọ́n lé kálà sọ̀rọ̀ sọ̀rọ̀ bí kálà ẹ̀dá ọ̀rẹ́ ẹ̀yìn ọ̀rẹ́ mi tí mo bá ṣe bẹ́ẹ̀ nígbà tó wà bí iṣẹ́ yìí, tí mo bá kú òbí iṣẹ́ yìí tán, ẹ̀yin ọ̀rẹ́ mi, tí ì bá dọ́fíìsì ọlọ́mọdé lè jẹun. Ṣùgbọ́n tí ì bá ṣe bẹ́ẹ̀, ọlọ́mọdé kì í máa lọ ọ́fíìsì yìí. Ọ̀rẹ́ mi tó dọ́fíìsì ìgbà tó parí tó ti tán láti 5 years ago, kọjá ní kó wá bò lọ́wọ́ ìfowópamọ́ ní kankan.
Allahu Akbar.
Wàkàrà ọlọ́lọ́ tó sílẹ̀ fún.
Allah. Allahu Akbar.
Tó pé àníyàn mi dá lórí ìgbọ̀nsọ̀ yìí. Tẹ́wọ́n náà máa kọ̀wé, ká máa kọ̀wé pé àwọn tá a ti gbà ṣiṣẹ́, ìwé tí wọ́n ló kò.
Allah. Allah. Allah.
Bàbá dáadáa mọ̀ sí nǹkan, gbogbo àwọn kó àwọn yóò mọ̀ yí wa ká. Kọ́tẹ́ tó gọ̀ law of nature ni. Gbogbo àwọn tó gba àwọn olórí ayé tó wá ṣé àwọn olóbi bàbá mi àbí kéde tábàdà tí wọ́n tó wà ní kòtò lọ. Ọ̀dà law of nature. Sóòtú lẹ́yìn mo tún repeat ẹ̀ lẹ́ẹ̀kan.
Round up.
Ọlọ́run fún ọgbọ̀n sàláfíà.
Round up, round up.
Ọlọ́run fún ọgbọ̀n sàláfíà. Olóògbọ̀nsọ̀ ò ní dàrú. Ọba kábíyèsí ọlọ́run fún orí sí. Ìmáàmù tó wá kù sí ọba àdáríjì. Ìmáàmù ọmọ wọn ni, àwọn ni bàbá wa. Kún ó wùwà gẹ́gẹ́ bí prodigal son nínú Bíbélì. Nígbà tí prodigal son tó ṣe, nígbà tó dé, kí ló ṣe?
Bàbá rẹ̀ gbà wọlé amara.
Àwa ìmáàmù prodigal son ni ó ti bó bá wá dé kó bá wá famara. Kọlọba kó sáré.
Àmín.
Àfàtọ́ sì ń wá tó gbọ́ káàkiri sìn àfàtọ́ wá Aláàjì mọ̀sọ́ ní sọ fún ọkọ̀ bá sọ̀rọ̀ sọ̀fẹ́ kankan. Adáwàtá lé èyí ẹbí láti ibùdó kọ́, ṣùgbọ́n ẹbí mo sọ fẹ́ nìkan lánàá, mo ní èmi tẹ̀ ń wo èyí tí ìmọ̀ rojọ́ o, wọ́n bẹ̀rẹ̀ sí rojọ́ ìlú yìí, ọmọ yẹn díẹ̀ o, wọ́n bá orúkọ náà èyí tí ìrojọ́ fún ẹnìkan wọ́n tó àwọn tó bá kàn gbọ́ ló dáná tún social media ni dípò pẹ́ nìkan kan kan báyìí báyìí kankan náà tó lọ́dọọdún ìṣèjọba fẹ́ nìkan kan ni pé àdúrà làwọn sí kọ́lọ̀ wọ ọdún àwọn tá a gbọ́ lọ́wọ́ yìí.
Àmín Allah.
Ọlọ́ òjò àlàáfíà, òjò òdùnnú.
Àmín.
Ọlọ́wọ́ àrùn tí ló kún mọ́ sọ.
Àmín.
Gbogbo àwa àfáà tọrọ òyìnra wọn, Ọlọ́run jẹ́ kó yẹra wọn.
Àmín Allah.
Ẹ rí pé alálàáfíà níbi ẹ pé tàbí kò sì fún more than 2 years ló fi bù bó tí mi ò jẹ́ sí pè mí. Lọ́jọ́ wọ kóòtù wọn lọ pẹ̀lú ẹ̀yẹ jọ́ táwọn ìyàwó bẹ̀rẹ̀ sí sunkún ni pé dáàdì bẹ́ẹ̀ sì máa wò náà rẹ̀ tí wọ́n fi sọ̀rọ̀ dòótọ́ wáyé lọ́wọ́. If not, mo fẹ́ fi sí kóòtù ọlọ́ọ̀ni àti pé ìlànà ọba jẹ́ bí dúkìá mi lókun.
Kai kai.
Ìlànà mi lè jẹ́ bí dúkìá mi rí tí sì bá mi jẹ́ àbí tó wá pé tí ń wí mo ṣe náà ló kú lọ tí wí ọtí ọ̀wá rí bẹ́ẹ̀ ṣé ẹ sì jẹ́ bí dúkìá mi rí?
Lọ́nbẹ̀.
Barisa ó ní à ń bọ̀ wọ́ Ọlọ́run òyà lógún ọdún ìlà yìí aláwòrán
Ṣé bàbá.
wọn tó jẹ́ tó jẹ́ wọ̀ mí tó wá bà mí jẹ́ lónìí wọ́n tó kọ́ jẹ́ wọ́n bà mí jẹ́ lónìí.
Ọlọ́nbẹ̀.
Kó tètè ronú kúrò àdá o kí ìdájọ́ lóò tó dé. Àtọ́wá pé mo bá ṣe, mo ṣe pẹ̀lú ṣé kárí mi, mo ṣe pẹ̀lú fi ṣèrègùn lókù. Bó ṣe fún àwọn èèyàn gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi sátúnmí gan mi gbé kọ́ọ̀lù wọn ibi tí mi fẹ́ kí wọ́n mọ̀ pé mo ṣe kankan tó. Pàṣẹ kan sọ fún pé ẹ̀wọ̀n sọ̀rọ̀ kan lọ́wọ́ mi o, ìwọ̀n fún ìdàgbà. Anabi sàlà sàlà ẹ̀kọ́ tọkọ wa ní pé tọ́wọ́ pé yẹn lédi kan kúrò àti wàá béèrè lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ṣe fún.
Ṣe fún un.
Olórí kó béèrè lọ. Wọ́n pé wọ́n lẹ́sìn lè ṣe ó lédi kan kórìkò kórìkò ṣe béèrè lọ́wọ́ mi. Táyà bá ká kí ṣe fún it's more rewarding ju kó béèrè lọ́wọ́ mi lọ. Bó tá sí lórúkọ àbáwá lè ṣe sọ béèrè lọ́wọ́ wa ni.
Bẹ́ẹ̀ni.
Wáyé akẹ́kọ̀ọ́ wa fi bú mi pé ìbá béèrè lọ́wọ́ rẹ̀. Kórìkò yóò béèrè lọ́wọ́ mi làwọn. Ṣé pàtó lọ sí òkè student school tí mo ní bó ṣe rí wọ́n ò pè mí fún àìbọ́ lọ́bẹ̀.
Allahu Akbar.
Fídíò ẹ̀ kàn ẹ̀ kàn go fara wọ́n náà gà á sukùl ilé ìbò lọ́wọ́ à Bùkọ́lá kan ìbọn sukùl yẹn gẹ̀ Bùkọ́lá ló bí lọ́bẹ̀ torí wọ́n sẹ̀ bí lọ́wọ́ mi.
Nígbà tí wọ́n bá lórí bá kó lẹ́sìn bá tó bá pé ó yẹ kí n ràn lọ́wọ́ bí wọ́n sáré sí kọ́ kò lẹ́nu kò lẹ́nu kò lẹ́nu. But wà ẹjọ́ tó wà fún yẹn wà ẹ tọ́lọ̀ sáà lò wà ẹ tọ́lọ̀ sáà lò bẹ́ẹ̀ ni kí wọ́n lọ́wọ́ bá mi ṣe ẹ̀yẹ mẹ́ta bẹ́ẹ̀ sí ìrọ́pò rẹ̀.
Bẹ́ẹ̀ni, a ti rí nínì, a mọ̀ pé a ti rò pé gbogbo àfa àgbáyé ló jẹ́ wá ọ̀rọ̀ wa rí nínì.
Ẹ̀rù sáwọn èdè àtúkà níbi.
Allahu Akbar.
Lọ àwọn oṣù lẹ́yìn dáadáa fásitì yìí.
Allahu Akbar.
Ẹ̀ tó ní wọ́n. So wà á tọ́lọ̀ sáà lò. Ọlọ́run kí lè mi ọ̀dá ní. Ẹ wà lọ́wọ́ ẹ Marisa ó nígbà tẹ́lẹ̀ kan ò kí wa kí náà bínú sí níbi tẹ́gbẹ̀rún èèyàn gbé kí wa. Ṣé bàbá mi ṣe ọyẹ wa àbí ọyẹ wa?
Yẹ wọn o.
So jàrá sàwọlé ọ̀dá ni. Bókàtà lè ọ̀dá ni. So bẹ́ẹ̀ kan ló wọ̀ pàṣẹ bẹ́ẹ̀ kí ni tèmi?
Ìdáhùn èèyàn ti ráyè.
Ká pàṣẹ ti prógámù èèyàn kí ni kàbẹ́ tó ìyàwó yẹn fa?
Òwe tá ò lè yẹ.
Òfin gbalada ni. Gbogbo ẹ̀ tẹ́ wá yìí kì í ṣe pé torí owó lè. Ẹ̀yin náà wà gbalada ni. Bí wọ́n á kèmí náà ọ̀rọ̀ yìí kékeré yẹ̀ wá bẹ́ẹ̀. Àwa mi léyìí ó ti yọ bàdàn sọ́wọ́n mi tó wà gbà tiẹ̀ lẹ́nu. Yes. Jàlẹ́sà ká lọ síbi ìtẹ́ ara out of worship ni. Kúrò tó àbọ̀ rí ọlọ́run kẹtẹ kẹ́ bọ́ tẹ̀lé lọ kẹ́ lọ bò láṣìírí kábọ̀ yẹn láṣìírí an out of worship ara rẹ̀ pọ̀ káàkiri tó lura an out of worship báwo kọ́ wàá bínú mi torí náà wọ́n gbé wọn lọ òkè jàlẹ́sà wọ́n gbé wọn lọ òkè lọ ládàá yẹn lọ sọnù.
Fáǹfààní ara rẹ̀.
Ṣé ìbọn ni nígbà tá a lórí tẹ dákòjọ tó tà lórí tẹ yìí èèyàn mélòó wà láàtọwọ́ lórí tẹ tó ti gbà èèyàn mélòó lọ́wọ́ àbẹ̀ bàbá ṣe dáadáa ìjọba náà tó ṣe dáadáa bó lọ so òun náà ni pé kájì ká máa ṣe dáadáa bí ẹ bá ṣe dáadáa ọlọ́run lè filẹ̀ o. In fact èmi tẹ́ bá wá tẹ́símọ̀ ẹ̀ dáadáa tọ́lọ́run filẹ̀ ẹ wá bá mi èmi tẹ́símọ̀ wàtá ẹ̀ àwọn afẹ́ wá ẹ tí wọ́n fẹ́ wá pé ẹ ti àtẹ̀síra sọ́nà tọ́lọ̀ wá sẹ́lẹ̀sán Ibi ni kẹ́ wá bá.
Ẹ̀san.
Allahu Akbar.
Ọ̀tẹ̀tẹ̀lẹ̀.
Àdúpẹ́ fọlọ́.
Ọ̀rọ̀ mi gan rú àwọn èèyàn lójú orí mi gan lójú.
Wọ́n lè fi èèyàn rẹ̀ lẹ̀.
Olóòtú fi yẹn lẹ́ o wàláì ẹdún tọ́lọ́ o ẹdún tọ́lọ́ o ẹ má sì bí àbùsí o báyìí tọ́lọ́ o ọlọ́ọ̀dún tẹ̀yìn lọ gbogbo ìwò dúpẹ́ lọ́wọ́ yìí bó sọ fún yín ẹ̀yin wo ìròyìn ẹ̀yin orí online ẹ̀yin kan láì ẹ bọ́ pé sí àlàáfíà àrọwà kálá ìfẹ́ arúgbó sọ wọ́n sọ àwọn èèyàn adìẹ bà lókùnrin.
Àrò òrokò.
Fẹ́ fẹ́ mọ́ wàhálà làjọ wàhálà wàhálà táwọn lẹ́kì wàhálà bí tí ọ̀pọ̀ fi ojoojúmọ́ ni wọ́n lọ bí tí kan láago 6 lónìí wọ́n lọ kan láago 2 wọ́n lọ kan láago 8 kí ló dé? So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ dákun ẹ bá wa ké sí àlàáfíà kò wá. Ẹ kò mọ sọ fún yín mo sọ fún yín ní mosque ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ gbogbo àfa àwọn ẹ̀já sí ceasefire ká tiẹ̀ lọ́sọ̀ kankan tí ọ̀dà lọ àwẹ̀ yìí gbogbo ìmáàmù náà ya náà ceasefire ìfẹ́ àti wọ́n sọ fún ọkọ̀ wọ́ọ̀kì àyókù náà ya.
Kò wọ́pọ̀. Ọ̀nà aláàjì ti sọ aláàjì sọ.
Àtàwọn àròyìn látùkà bridge 10 gbẹ̀yìn àwẹ̀ olóle ẹ̀rù sì ba èmi ọlọ́ọ̀ lójú ayé mi kíjà yọ parí o tó yẹ tó wá lè bájà yìí lọ àwọn ọmọdé sàràkàtà àjò àárẹ̀ àwọn sàrà àti ọ̀pọ̀ òkú tó lè bọ́ lọ́wọ́ ọlọ́wọ́ táwa yìí ọlọ́mọdé àkúlé ṣe ní
Àmì o.
Ọlọ́wọ́ wọ́n ti kú lẹ́ẹ̀ka tó kú lé o wọ́n ti wá bọ́ tẹ̀ yìí lọ kí ló sọ fọlọ́ ṣùgbọ́n èmi ọkàn balẹ̀ pé wà láìta náà ọlọ́run wo wàhálà tí mo ṣe láti lè bẹ̀bẹ̀ láti lọ kò sí ọ̀tọ́ ní kí tí mi ò sí láyé ọ̀tọ́ tí mi ò ṣe kò sẹ́bẹ̀ tí mi ò bẹ̀ báyìí báyìí wọ́n sọ pé wọ́n tún gbé jáde wọ́n ti lọ bẹ́ẹ̀ nìkan ó àbẹ́rẹ́ lọ́mọ gbọ́ ni
Ń bẹ̀bẹ̀ káàkiri.
Gbogbo ọlá tí mo lé, mo sọ pé mo ń bẹ̀bẹ̀ káàkiri. Wọ́n ò sì parọ́, mo bẹ̀bẹ̀ káàkiri tó tọ́. Tẹ́ni tí mi ṣe kí tó alábùjá, mo tó bẹ̀bẹ̀ káàkiri náà ni, èyí bọ̀ bẹ̀bẹ̀ káàkiri náà ni. Torí èmi fẹ́ gba lọ́dọ̀ lọ. Ìfẹ́ síbi kọ́ bàjẹ́ ni. Tòótọ́ ni wọ́n parọ́, wọ́n sọ tòótọ́ wọn pé wọ́n bẹ̀ káàkiri wà lẹ́yìn tòótọ́ ni wọ́n parọ́, wọ́n bẹ̀bẹ̀ káàkiri. Bọ́dọ̀ kó làbílẹ̀ bá bọ́ bá tó gbẹ̀tọ́ kí ló bẹ̀ ẹ bọ̀ bẹ̀bẹ̀ káàkiri.
Torí ẹ̀sìn.
Nítorí ládàá mo fẹ́ gbà ọ̀dọ́ lọ.
Àdánù.
Ìyìn ìsinmi kọ́ bàjẹ́. Àbẹ́ mo bọ́ sáwọn ẹ̀mí lọ́wọ́ àbó síbi tiẹ̀. Ìbá síbi tí kọ́ bàjẹ́ ni tí wọ́n wá kiri wá lé ẹ̀dá kan, ẹ̀ lé sùúrù, ẹ̀ lé sùúrù, ẹ̀ bọ́ já o, ẹ̀ bọ́ já o. Èyí fàyè sọ kíkẹ́ fún yín. Ó yẹ kí lóye ọmọ dúpẹ́ lọ́wọ́ mi. Wíwá pẹ̀lú sáàdì ìmọ̀wò yẹn. Mọ̀ ọ́ sàgẹ́ bírékà ni tí mò ń pẹ́ tù ẹ̀ mọ́
Bẹ́ẹ̀ ni, nǹkan ọba tí nǹkan mi ọba ti ṣẹlẹ̀.
Tẹ́kọ̀ bá jẹ́ nìkan tó yẹ pé ó láìkì wàhálà ni.
Nǹkan mi ọba ti ṣẹlẹ̀.
Wọ́n gbọ́dọ̀ lọ bírékà tó ń sáfù yẹn Lọ́lọ́ fi mọ̀ sàánù mi.
Ọlọ́run ló yín. Ọlọ́run ló yìí.
Ó sì bọ́ mi láre, ẹ lọ bí lọ́wọ́ àwọn olóṣèlú náà. Dúdú ká bá kàlà jà, ìmọ̀ lọ káàkiri. Buhari àtẹnìkan bá jà, ìmọ̀ lọ káàkiri. Kìnìkan àtẹnìkan jà, ìmọ̀ lọ káàkiri.
Ọlọ́run ló yìí.
Tí wọ́n kà bá wà tó wá ń bínú mi nǹkan kan, mo sọ àwọn èèyàn, èmi olóṣèlú ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn, èmi olóṣèlú. Ìbá àṣàdì mọ́mù nígbà tí wọ́n wá gbò bí ẹ tó wá àṣàdì kan sọ pé wọ́n wá gbò kankan. Bẹ́ẹ̀ la sẹ̀mí ìbùdókòwò ọ̀sán wọ́n ra bómi. Tèmi náà ẹ̀ tiẹ̀ rà torí ọrọ̀ ojú. Ẹ ti bá wọn méjì àyọ̀rọ̀ yẹn wá lákùrọ̀ wà lọ́dọ̀ rẹ o. Ẹ gbọ́dọ̀ kọ́ bá pé ìmọ̀ ọ̀rọ̀
Wọ́n lọ wálé díẹ̀ bẹ́ẹ̀.
Mo sì àlọ́dọ̀ mi ibi tó ti rọrọ̀ èmi náà bọ́ ta fún.
Tàbí lọ́ba tẹ́.
Ọba tán.
Àwọn sọ pé òde àṣàbẹ̀ ọ̀dọ́ ọ̀dọ́ wa di lálẹ́ nílẹ̀.
Àbí tọ́lọ́ yóò rí bẹ́ẹ̀.
Abẹ́ gẹ̀ẹ́sì so mo tún pẹ̀lú ọkọ̀ náà, mo ń bẹ kábíyèsí ọba wa. Mo sọ pé èmi ni Ọlọ́run sọ fún wa lérí ìwú kan fún wa, èmi ni Ọlọ́run. Wọ́n ti bá ní mo tún rí pìtẹ́ ẹni gan wọn bá mi kó tó dùn mọ́ sọ yóò tún máa ga lọ ni. Torí pé ìwà kí ló yọ bàjẹ́. Bàbá ìdílé náà bí òsì sinmi lọ káàkiri bá dá náà ilé yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn gan, adúpẹ́ lọ́wọ́ kábíyèsí náà torí màá tó pé bàbá wa kú, wọ́n sẹ̀ tẹ́sí mi, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ wọ́n bá mi sábà wàláì ẹ bá mi kí wọn. Mo rìpọ́tì fún bàbá mi kú, wàláì wọ́n rìpláì mi, wọ́n dẹ̀ kí wọ́n ṣàdúrà síbẹ̀. Ọwọ́ kan bẹ tí ò yáwó yẹn ṣe kábíyèsí wọn mọ protocol gan o. Àdúrà kan tó tún wọn tó kábíyèsí ni pé Ọlọ́run wọ́n sọ ọ̀rẹ́ wọn dọ̀tá wọn, wọ́n sì sọ ọ̀tá wọn dọ̀rẹ́ wọn. Ọlọ́run wọ́n jẹ́ kábíyèsí ọ máa rí ọ̀rẹ́ wọn gẹ́gẹ́ bí ọ̀tá, wọ́n jẹ́ kí wọ́n máa rí ọ̀tá wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Wàá dàrin yẹyọ ni.
Mo tún sálà fún ọ lójú wọn, mo tún tẹ gbogbo ya yọ gbọ́ gbogbo ẹni tí ń bá sáàbò sí lórí ibi tí wọ́n jókòó sí yẹn, Ọlọ́run tún náà àti yóò ń tọ̀hún. Bẹ́ẹ̀ mi náà wà bẹ́ẹ̀, Ọlọ́run tún náà àti tèmi náà. Wọ́n sọ mo sọ lójú wọn, mo mọ sọ lójú wọn náà o. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tí bá sábò sí pẹ̀lú yín tẹ́ jókòó sí yìí, Ọlọ́run tún náà àti yóò ń tọ̀hún. Bẹ́ẹ̀ mi ìdílé aláàjì Tí wọ́n sọ̀rọ̀ tó máa wà nù wọn, Ọlọ́run tún náà àti tèmi náà.
Tí wọ́n ń sọ̀rọ̀.
Kó sì má pẹ́ o, kó má pẹ́.
Àti ìbá ṣe bẹ́ẹ̀.
Ilẹ̀ ilẹ̀ làjọ àlàbọ̀ ọlọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.